Ṣé okay? Mo wà okay, ó ṣe.
I need the room.
Kò sí room mọ́.
No. O gbọ́ nǹkan tí mi sọ ni.
Mo gbọ́.
O gbọ́.
Mo gbọ́, etí ò dùn mí. Mo ní kò sí room. Kí lẹ tún fẹ́ gbà?
Aunty, ṣé ẹ wà okay?
Ìrí tẹ rí mi tí mo jókòó yìí, mi ò jọ ẹni
Ah, o lọ kò wá òkè.
Mo wà okay.
Wọ́n béèrè. Ẹ wà okay because tẹ́ bá wà okay ẹ ní máa bá customer sọ̀rọ̀ báyìí.
Joshua mọ̀ mi tẹ́lẹ̀ ni.
Ah, are you sick or something?
Ó dàbẹ̀ pé ó rẹ̀. Ìwọ gangan ni kò check ara àtẹni tó gbé ẹ wá. Manager.
Ẹni pé nígbà tẹ dé, ẹni pé mi ò sọ̀rọ̀. Ẹni pé ó rí pé mo dákẹ́ ni mo wà. Ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò létí mi tán ni. Ó ṣẹ̀ lù mí tán báyìí.
Are you serious?
Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ lù mí tán ni. What? Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé orí ìwọ ò pé láti fẹ́ wá rent hòtẹ́ẹ̀lì bí. Ó jẹ́ kí n mọ̀ pé hòtẹ́ẹ̀lì wà lọ́ọ̀kan yẹn tá a lè gbà kí la kó sì wá ṣe ń bí. Bẹ́ẹ̀ ni, ó lù tán báyìí, àwa méjèèjì ó ṣẹ̀ gbá wa lù tán sí ni. Ó jẹ́ ká mọ̀ pé kí là ń wá káàkiri tá à ń wá sínú hòtẹ́ẹ̀lì yìí, ipa wo kì í tà ń bì tó ń bá wà ń bí òkúta ló jẹ́ fún hòtẹ́ẹ̀lì, kí la wá ṣe ní táìmì yìí? Ó tún sọ pé ká sọ fáwọn tó kù, ó rèé ẹbí léèrè. Ó jẹ́ ká mọ̀ pé tá a bá tún.
Ẹ̀jẹ̀ bẹ̀rù Ọlọ́run lóde ìgbọ̀n náà.
Ṣé wọ́n kè ṣá? Ṣé wọ́n bá sọ̀rọ̀ lẹ́yìn?
Mánéjà, ṣe rí nǹkan ṣe rí pọ́nà lórí kẹ́ ẹ dé. Èmi tí mo ní BP bó ṣe pariwo yẹn báyìí, ọkàn mi lọ ni.
Jẹ́ n wo attendance. Ah, kí ló ṣẹlẹ̀? Yíyá yóò ti fún náà. Wọ́n ṣe kí ni? Àwọn gbogbo àwọn kíìsì wà lẹ́ta lónìí.
Ara àwọn ẹbí ẹ̀ ló fẹ́ fún.
Stand up! Stand up!
Ẹwọ ẹni tó ń bú baby mi díẹ̀ lórí ẹ fi yọjú káńtà lọ àṣẹ special made ní bá ṣe fún ẹ. Mo mọ̀ pé kíní yóò lè ṣe reception yìí. Ẹ wòran, ẹ wò ó, ta ló kúrú tó yìí ní hòtẹ́ẹ̀lì? Ẹ kàn mú kíkan ní òdi best room ni mo fẹ́ o.
Nínú ilé náà ni láwọn best room.
Ẹ jọ tọrọ ẹ wo baby mi o, àjọgùn tó ra ní o, èmi àtòrè bí Ọlọ́run ní já pàdé o. Ẹ jọ ẹ sáré jù mánéjà.
Ènìyàn máma kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, máma kánjú owó. Ìgbà kó wá, ó lọ lọ́wọ́ Olúwa.
Àǹtí, ẹ calm down, ẹ calm down. A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ lágbára náà. Ẹ calm down, ẹ jọ̀ọ́.
Ẹ̀wọ̀n ẹ ti pẹ́ jù látàárọ̀.
Mo wọ̀ ó ní láti mọ bí mo ṣe drag tó débi báyìí. Nurse.
Wọ́n ń bọ̀, ẹ ní sùúrù, wọ́n ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n wà nínú operation room náà pẹ̀lú wọn ní sùúrù.
Kò yé mi mọ́ o.
Tí dókítà tí wàá yọjú sí ẹ?
Wọ́n ti yọjú sí mi, ọkàn lọ wọ́n bọ̀, wọ́n lọ wọ́n bọ̀ ní.
Wọ́n máa tó dá yín lóhùn, ẹ ní sùúrù.
Dókítà.
Calm down, ẹ ní sùúrù. Ẹ fọkàn yín balẹ̀, ìyàwó yín ti bímọ. Ìyàwó yín ti bí ìbejì.
Ọkùnrin kan àti obìnrin kan. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, agbóhùn ìyá, àdẹ̀gbọ́n àwọn ọmọ.
Ẹ jẹ́ àlọ́ òun.
No, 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 no. Ẹ wò, aláti kẹ́yìn fún ìyá àti ọmọ. And as soon as we are done with that, màá pè yín.
Máa dúró, màá yọjú wò.
Ẹ máa ẹni sùn Ọlọ́run ti gbàdúrà yẹn ti wà ókè, máa tó pè é jẹ́ sùn.
Congratulations. Ẹ ṣé. Congratulations.
Ẹ ṣé.
Wọ́n á fáìlì wá wá báyìí.
Ẹ ṣé, ẹ ṣé máa.
Ìyàwó mi bímọ, ìyàwó mi bí méjì. Ìyàwó mi.
Fúnni o lásìkò tí ó yẹ ni.
Oyin baby, ìyá méjì, inú mi dùn nígbà tí mo gbọ́ wípé o bímọ. Ayọ̀ abara bíntín.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ṣe rí i pé ọkùnrin ni mí? Wọ́n sọ pé ọkùnrin làdá, ẹni tó dì í mú gan fúnra rẹ̀ ọkùnrin ní ìbejì láti ṣé wá lẹ́yìn lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí n parọ́ tán yìí, bẹ́tà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mẹ́ta. Agbára gbé dọ́kítọ̀, báwo ni?
Congratulations.
Ẹ ṣé gan, dọ́kítọ̀.
Baby father, new baby father.
Àbí.
Twin for that matter.
Àbí, I'm now a proud father of twins.
Madam. Ẹ pẹ̀lẹ́, báwo lára yín? Mi ò sí ní duty lánàá ni, but mo láti check file yín, then mo rí i pé ẹ mọ bẹ́ ṣe bímọ.
Then àwọn ọmọ ẹ láti máa ṣe check up on time to time.
Ìyẹn di dandan ọ̀dà tí ń gbọ́ kan tí dókítà tún sọ. Ṣé ìyẹn ti dandan ni? Tí o ti ń gbọ́?
Ọkùnrin dàpọ̀.
Yeah.
Ẹ máa rí mi lọ́fíìsì.
Ẹ kò sí wàhálà, màá rí yín.
So that All right.
Màá rí yín, ẹ ṣe gan. Ẹ wò lọ́wọ́ ta wà yìí, fàájì àṣàn.
Ó ṣe ló ní kékeré.
Náírà pọ̀ ọ̀rẹ́ mi sí kó bá mi wá oníjùjù tó dáa tó máa ṣeré fún wa lọ́jọ́ kó mọ àwọn ìbejì mi. Àyà gbọ́ ọ̀run á mọ̀ gbúrò.
Kí ló jẹ́ oníjùjù? Onífújì lèmi máa pè ó, fújì lèmi láì.
Oníjùjù la máa pèsè.
Anyway, ẹ̀yin méjèèjì ń yọ̀ sọ́lọ́run lọ́rùn. Àtọ́níjùjù àtọ́nífújì, ẹ ṣáà jẹ́ kó dìgbà yẹn náà. Bá délé àwọn ayanjú ẹ̀.
Well, ó tọpẹ́ bọ̀ oníjùjù mi ni máa pèsè.
Báwo ni? Ọ̀dọ̀ Oyin mo wà. Oyin ti bímọ. Oyin ti bímọ o, ìbejì gan ló bí, ìbejì làǹtìlanti. Àwọn náà ló wọlé dé. Ó dàn kó bá sọ̀rọ̀ lọ́lá ni lọ́lá.
Ẹ lọ́rọ̀ mi.
Mo ṣe rẹ̀.
What's up? Ah, mo ti bímọ o, mo ti bímọ, mo ti bíbejì o. O ṣe. Àmín.
Àmín.
Àmín. Àmín. O ṣé gan ni, o ṣé gan ni. Very soon àwa náà wá bá ẹ yọ̀.
Àmín o, àmín àmín.
Okay. Hey, okay, mama, I expect it, no problem. O ṣé dẹ̀. Hold on, please.
Hello, Lọ́lá. Ẹ má worry, màá bá ẹ sọ̀rọ̀ later. Take care, yeah. Bye. Ó ga ọ lollipop. Ee, ọ̀rẹ́ mi.
Hello.
Ah, ẹ ra mà.
Aunty.
Ẹ ra mà. Ọjọ́ kan pẹ̀lú.
Àwọn ọmọ mi ńkọ́?
Ah, Bàbá Ìbejì.
Baby.
A kú ewu ọmọ. A kú ewu ọmọ o. Ayọ̀ abara tíntín.
Ibo ni wà tí àǹtí mi ti pàdé?
Ẹ mo ń bọ̀ sí ìpàdé wọn junction ọdẹ náà ń bọ̀ lọ́dọ̀ wa, wọn ní kàn wọlé kíkú máa gbé wọn bọ̀.
Àwọn ọmọ mi ń kọ́.
Ọkùnkùn wà lókè, àwọn yìí wà lókè.
Àbó rí bó ṣe kú ojú tó ṣáà ti fún wọn lọ́yàn.
Ó yẹ kẹ́ jáde mi lè fi àyè jẹ wọn.
Bàbá Ìbejì ó ga. Ó ga jù.
Àwa ni ẹ.
Ó ga.
Àpàṣẹ ọ̀rẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ ṣá.
Kò tí ì tọ́jú mi, èmi ló sì gbé wa o. Mo dẹ̀ yín wò ká rẹ̀ sí.
Kó wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa, yóò ṣe é fún
Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún ẹ fẹ́ kò sí ìtọ́kọ̀ mi. Nǹkan tẹ́mi fẹ́ ni mo sọ yẹn, nǹkan tó wù mí mo fẹ́ ni sọ yẹn. Kí ló ń bá mi sọ?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́, mo ní kò pọ̀ sí.
Máa gbọ́ nǹkan tí màá bá mi sọ. Àní nǹkan tẹ́mi fẹ́ ni mo fẹ́ sẹ́. Mo ló ní wọ́n ní dídì ni mo fẹ́ pé. Ṣé mo ní wọ́n ní èmi mo ní wọ́n nǹkan tó bá mo ní fọ́ọ̀mù ṣe. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fẹ́ fẹ́.
Ẹgbẹ́ èmi mo bímọ mi, èmi mo rù sóyún fún 9 months, èmi mo dẹ̀ sọ.
Ṣé bí mo náwó tí mo fẹ́ ná sẹ́ ó mọ ọ̀dọ́ ṣẹlẹ̀ ṣé orí tó máa ń pẹ́ nílé yín àwọn àǹtí ẹ̀ obìnrin tí wọ́n àwọn kan lẹ́nu láti bá wọn sọ̀rọ̀ àwọn lè máa rí fẹ́ yẹn sí bó ṣe ní ìwọ́n lè mú ní owó ní nǹkan tó máa gbèlè fọ́ọ̀mù ṣe. Yes.
Oyin! Fọkú tẹ̀sẹ̀! Ó bá ọkọ ẹ̀ ní.
Mo bímọ náà lójú àlá, mo tún gbá ọkọ mi létí lójú àlá, mo tún gbá ọkọ mi létí lójú àlá. Ṣàánú mi náà, mo má ti rí wọn láti mi.
Kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀ tí lẹ́jẹ̀? Títí títí máa bọ̀ jẹ́ ká ọgbà tí ìnáwó wà lókè náà wà lókè náà títí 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 títí.
Show me, oh, show me, ọba tó láyé show
Bí mo tiẹ̀ ṣe ń wo ń sìn, ó dà ìpọ́ lọ́wọ́ kọ́ ọmọ ẹ̀gbọ́n mi.
Kí ló ń sọ? Ọlọ́run ṣe ní kọ́ ọmọ mú ẹ. Ẹ ó dá mi lójú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, ẹ̀rín ló sì máa já sí nígbẹ̀yìn ayé ẹ̀. Ẹ̀rín ló máa já sí. Kò wá yẹ kó nira rárá rárá, má stress ara ẹ, má ronú, má ronú. Ọkọ ẹ̀ ń kọ́. Wò ó, tọkọ ẹ bá ti dé nsìn, kó mú gòkè lọ, kẹ bomi sára, kẹ tó kọlu bẹ́ẹ̀dì. Láìpẹ́ láì jìnnà, wàá rí pọ́lọ́run á ṣe ìyanu fún ẹ. Ọ̀nà àrà lọ́lọ́run máa fi ṣe. Kí ló ṣe ẹ́? Ẹ anyway, ṣó ti jẹun? Kí ló jẹ?
Ọ̀rọ̀ oúnjẹ lélẹ̀ ní ti appetite fún oúnjẹ rárá.
Mo ti sọ fún ẹ pé kó má stress ààrẹ, ò ṣe ní jẹun. Jẹ́ kí n lọ bẹ wá nǹkan tí máa ṣe ní kitchen. Mo ń bọ̀. Má ronú o, má ronú o, kò sáyè ronú fún ẹ rárá ni. Ò ní bímọ kí ni wàá bímọ o.
Ọba tó láyé ṣọ́. Ọba tó láyé ṣọ́. Mo fẹ́ mímí lé
Kí ló ṣẹlẹ̀?
Mo ń béèrè pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ mi. Àyà kọ ẹ̀gàn o. O ò bẹ̀rù rárá pé hòtẹ́ẹ̀ tèmi ti ń ṣiṣẹ́. O tún gbóbìnrin wá síbẹ̀. Ah, ojú gbà mí tì fún ẹ o. O ò lójú tì rárá rárá. Anyways, wọ́n ti sack mi.
Kò yẹ kán sàkẹ́, ó yẹ kán pa ẹ̀yìn. Tọ́gà yín bá wá ro tàbí amọ́, ó yẹ kán jéèlẹ̀ ni. Ìwọ ń sọ, ó dúró wájú mi, ìwọ bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà, tó bá jẹ́ bó ṣe dúró wájú mi tó ń bá mi sọ̀rọ̀ yìí ni, o ò lè ṣe 2 years anniversary lẹ́ni hòtẹ́ẹ̀lì, wọ́n á máa sàkẹ́ ń bẹ̀ ni. Tó bá tún lọ bòmíì tó tún wáṣẹ́ lọ sí bòmíì tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì náà ni, wọ́n máa tún sàkẹ́ ń bẹ̀ náà ni. Orí ẹ̀ ti dàrú. Èmi gbóbìnrin, ó sọ, ó ní mo gbóbìnrin, mo lórí láyà, èmi gbóbìnrin wá síbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Ẹranko ní bá gbé wá, àbájá ní bá fà wá síbẹ̀, àbí kí ló ń bá mi sọ?
Wálé.
Hòtẹ́ẹ̀lì jẹ́ ṣọ́ọ̀ṣì tó ti ń gbàdúrà. Kí ló ń ṣe lóòtẹ́ẹ̀lì náà tẹ́lẹ̀? Ibi fàájì ni dàdùbúlẹ̀ ṣídìí ogun wa lóore obìnrin pẹ̀lú mi. Ibo lè mọ gbé wọn lọ́gbà tèmi àti ẹrúnra wa? Ibo la ti ń rúnra? Ṣé inú yàrá mi la ti ń rúnra? Kì í ṣe hòtẹ́ẹ̀lì náà ni. Ó ti ya wèrè. Èmi wá sòtẹ́ẹ̀lẹ̀ ibi tó o ti ń ṣiṣẹ́, o ò lè protect iṣẹ́ ẹ̀ náà, o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa. Èwọ́ wà
Èmi lèmi sọ̀rọ̀ dáadáa rà.
ó sọ̀sì náà, ṣé ìwọ wà ń bẹ̀ ni wípé o lélẹ̀? Ṣe bá gbé tèmi àti ẹ bára wa ní nǹkan papọ̀, o lélẹ̀ ni náà. Next time tí bá tún lọ, tó bá tún rí mi, tó bá dá mi dúró, tó sọ pé bùrọ̀dá Wálé àbí ọ̀nkú Wálé, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Mi mọ̀ bóyá wọ́n di ojú mi ni, ṣé bó lélẹ̀ ńjọ́ tí mi rí ẹni. Ìwọ fún ẹ ṣá ló wá wọ́ sí mi, mi dẹ̀ ṣàkọ́kọ́. Orí mi tún dàrú, mi ṣe kejì. Wọ́n dè mí lójú, mi ṣe kẹta. Mo mutí yó, mi ṣe kẹrin. Mo ń ronú, mi ṣe karùn-ún. Orí mi ò tún wá pé ráúráúrá, mi wá ṣe kẹfà. Ó wá ní mo gbóbìnrin wá sóòtẹ́. Ìgbà tí mò ń ṣe da dùbúlẹ̀ nu mọ́tò kò pé ju orí burúkú tó ń bá kiri lọ.
Wálé. Wálé. Èmi ló ń sọ̀rọ̀ sí báyẹn àbí?
Ta ni wọ́n?
Èmi ló ń sọ̀rọ̀ sí báyẹn. Sálẹ̀ mi àbí? Màá wá jẹ́wọ́ nǹkan tóbìnrin jẹ́ fún ẹ. Ní èmi àti ẹ, máa fojú ẹ rí màbo. Ẹ
Màá jẹ́wọ́ nǹkan tọkùnrin jẹ́ fún wa àti ìyá ẹ̀.
wàá ríran wò.
Wàá ríran wò ó tàka náà wọ́n tó ta ọ̀gá jura lọ mí mọ́ tí ò bá jẹ́ pé àṣẹ Ọlọ́run náà irú ẹ̀ yìí sinmi dọ́bù mi ni ẹ́. Àṣẹ Ọlọ́run ni wípé kò sí bóbìnrin ṣe kéré tó ọkùnrin máa hẹ́ńtà. No problem. Ìka tó ta ẹ mo fọwọ́ sí ta tèmi táwọn ẹlẹ́yẹ rí ó ṣì rí.
Mr. Dapo, ó dàbí pé ẹ kì í bá ìyàwó yín sọ̀rọ̀. Yes, mo sọ fún yín pé madam, mo ní kẹ́ má stress ara yín. Wàhálà tó ń ṣe yẹn ó ti pọ̀ jù. And ó dẹ̀ jẹ́ pé wàhálà yẹn ló jẹ́ kí oyún yẹn wá sílẹ̀.
Tó bá jẹ́ yẹn ni, kò stress ara ẹ o. Torí pé mi gangan gangan ni mò ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe. Kódà gan pẹ̀lú àwọn house help wa tó wà nílé, èmi ni mò ń assist ẹ láti máa ṣe major job ńbẹ̀ yẹn.
In fact, àtìgbà tó yẹn ti dúró, mi ì lọ shop, mi ì ṣe anything. Mo kàn máa ń wálé kíjíkí jẹun náà nìkan ni.
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún yín yẹn.
Tó bá rí bẹ́ẹ̀, mo máa prescribe àwọn oògùn tẹ́ máa lò fún yín sí. Then àwọn oògùn yẹn ẹ láti máa lò ní time to time. And then Mr. Dapo, this time around ẹ láti máa watch wọn because wọ́n láti rest gan.
Nínú àwọn oògùn yẹn tó bá lò, wọ́n need the rest. Then you take it up.
Ènìyàn má má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má má kánjú owó. Ìgbà kan wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa, yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ.
Ẹ lè wá patronize.
Má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹdá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Bó bá tilẹ̀kùn díẹ̀ kájọ tó nílùú gbèlú lọ. Bọ́kọ̀ kan òrèjì.
Baby, mo ti wà lára mo wà lára. Kò ní máa kó má jẹ́ nǹkan tí mo ń rò ló ṣẹlẹ̀ yìí.
Ah, Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́. Ah! Ẹ̀jẹ̀! Again? Oh! Oh! Why now? Not again. Not again. Ah ah. Wọ́n ti jẹ́ pé tó bá ti lálàá èmi inú máa ń bàjẹ́. Oh, oh, it's okay, ṣùgbọ́n it's okay. Agbára Ọlọ́run, àyíká bá tó ń ṣe ó máa dúró ṣùgbọ́n. It's okay. It's okay, ṣùgbọ́n. I feel you, it's okay.
Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Má ronú àròjinlẹ̀ mọ́. Ó bẹ̀rẹ̀ kò kọ́kọ́ ní minutes mi. Ṣùgbọ́n nígbà tí mò ń gbé yẹ̀wò márùn-ún pé kíní ti ń ṣẹlẹ̀ léraléra. Wọ́n láti jẹ́ pé nǹkan kan wà tó ń kọ̀ọ̀sẹ̀. Àbí èwo ni kéèyàn lálàá kó dẹ̀ di pé oyún máa bàjẹ́ in reality? Ṣé wọn ní òun fúnra ni?
Ẹ wò ó, tí mi tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín gangan báyìí ni pé ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mi tó jẹ́ pé bí ọmọ ló ti fẹ́ mú mi? Ọ̀rẹ́ mi jọ gbà mí. Ta ni mo ṣẹ̀ kó dáríjì mi?
Oyin, kò ṣe nìkan kan. Anybody lè ṣe nǹkan kan fẹ́ nìkan kan o. Ìgbà bí mo ṣe sọ fún ẹ, wàá lóyún, wàá bímọ nínú ayé yìí náà, wàá lóyún, wàá bímọ.
Àmín.
Ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, preambles ni. Bẹ́ẹ̀ ni, ṣorí ó ní neighbor mi kan. Ṣẹ́rí situation tó wà tí ọ̀rẹ́ mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí, woman yẹn ti pass through irú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, oyún 14 báyìí ló ní lójú oorun tó dẹ̀ lose ẹ̀, tó ń lose ẹ̀, tó ń lose ẹ̀. Ilé ayé gangan kò lóyún, kò bímọ kan rí.
Tèmi bá mi, ọ̀rẹ́ mi, ṣé nǹkan tó ń sọ fún mi sí pé mi ì ní bímọ rárá?
Mi ò sọ pé ò ní bímọ o. Ṣorí woman tí mò ń sọ fún ẹ yìí, neighbor mi ni. Ṣé kí n bọ̀ sí brain? Woman yìí ti dọlọ́mọ láyé o. Ó ti bímọ pẹ̀lú gbogbo nǹkan tó là kọjá.
Beautiful.
Ó ti bímọ.
If that is the case, since jẹ́ pé oníwùmọ̀ yẹn bímọ, tí o bá mú ọbẹ̀ bó ṣe kúkú mú wa lọ́nà àwọn àwa náà á lọ.
Èmi ò mọ bẹ̀, mi ò mọ bẹ̀ directly. Woman yẹn ni àwọn èèyàn kan mú lọ síbẹ̀. So tèmi bá ti délé ńsìn, mo máa bá sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti ní òun máa ready, á tẹ̀ mú wa lọ nínú. Tó bá ti lóyè èmi á get back sóhun. Á dẹ̀ lọ.
If that a lè lọ lè ní gbà yẹn àbí jọ̀wọ́ ni.
Ẹ jẹ́ kémi délé, kémi bá woman yẹn sọ̀rọ̀. Tí n bá ti rí wọn, èmi àti wọn á jọ sọ, á dẹ̀ jọ lọ.
That's fine.
Ó máa bímọ.
Àbí
Sórí, wàá máa bíbejì, lébejì, lébejì báyìí ni.
nǹkan tí mi fẹ́ ni, nǹkan tí mo fẹ́ ni ọ.
Ẹnì kankan ò ṣí ẹ o. Ó máa di ọlọ́mọ láyé.
Yeah, nǹkan tí mo fẹ́ ni ọ.
Ẹ bíbejì lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀mẹfà, lẹ́ẹ̀mẹjọ ni.
That's good.
Sí kankan, Ọlọ́run á ṣe ìyanu.
Wo máa jẹ́ wọ́n fọkàn balẹ̀, fọkàn balẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
Wàá bímọ, pọ̀ ní bímọ yẹn rọ́ ni.
Ẹ ọjọ́ wo nǹkan wá fi sí gbà yẹn?
Èmi máa pè tí n bá ti délé ńsìn, tí n bá ti bá woman yẹn sọ̀rọ̀, máa get back sóhun.
Ẹ ọ̀rẹ́, ṣé kìí ṣe pé?
Ṣé kìí ṣe pé kí ni? Ṣé kìí ṣe pé kí ni? Wọ́n téèyàn bá ra rọ́, èèyàn lè róòtọ́ o.
Oh my dear, at this point, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa gbà bẹ́ẹ̀ ni. Nítorí pé àwa lè gúngún lẹ́sẹ̀, àwa la ṣe lákàlàkà wá sílẹ̀ alábẹ́, ṣáàkì ká rọra accept ẹ̀ bá ṣe rọra rẹ̀.
Rárá sà.
Ẹ ra o.
Yes sà.
Ẹ̀yin méjèèjì ń wò pé lè fọwọ́ alẹ́ wà bí. Nítorí pé ẹ̀rí aṣọ pupa, aṣọ funfun àti aṣọ dúdú àbí.
Ó yà mí lẹ́nu náà, má parọ́.
Ó ti máa ń gbà yín ni.
Awótúndé, wọ́n ní ìṣòro ọmọ bíbí ni. Mo dẹ̀ mọ̀ pé tí n bá ti mú wọn débí, gbogbo ìṣòro wọn báyìí àdìgbò tẹ́lẹ̀.
Ẹ bímọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti bí ó kú ni àbẹ́ ẹ̀ bí rárá?
Àì bí rárá.
Àìbí rárá sà.
Ẹ na ọwọ́ àlàáfíà yín sókè. Ọwọ́ àlàáfíà yín kọ́ ni ọwọ́ àlàáfíà yín lè. Wọ́n kọ́ ọmọ yín.
Wọ́n kọ́ ọmọ yín.
Àmọ́ nǹkan kékeré kan ní máa ṣe. Ǹjẹ́ mọ mọ́sà tó ń jẹ?
Mọ́sà tó máa ń jẹ.
Tó máa ń jẹ. Ẹ mọ̀ èkuru.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ mọ àkàrà elépo. Ìyẹn ní kẹ́ ẹ lọ rà. Tó bá di ọjọ́ Wednesday, ẹ fi ṣe sàárà fún àwọn wẹ́wẹ́. Tó bá di ọjọ́ Friday náà, ẹ tún rà kẹ́ ẹ tó fi ṣe sàárà fún àwọn wẹ́wẹ́. Tó bá tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Ká lọ ra àkàrà, èkuru àti Mọ́sà kíkan fún èèyàn kan jẹ.
Mọ́sà. Bẹ́ẹ̀. Àwọn ọmọ kéékèèké.
Mo ní àárọ̀ ọmọ bí ni mo sọ.
Èmi náà ní ẹ lọ rẹ èkuru àbí mọ́sà kẹ́ ẹ fi ṣe sàárà ó tán.
Ṣé ó ti tán?
Kẹ́ra lọ́pọ̀lọpọ̀.
Kò dẹ̀ sí nǹkan míì tá tún máa ṣe àbí bóyá bí kakóró fún yín kẹ́ra àwọn ẹran ra.
Oh my dear, ó ti yé mi. My dear, ah, ló ń dúró fún mi. Ó ti yé mi kí àwọn ọmọ.
Ẹ ṣé sà.
Ẹ ṣé o.
Mo ti gbọ́.
Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé sà.
Ó dà.
Àmì àṣẹ.
Understand.
Mi ò fẹ́ ṣàṣe dànù rárá.
Understand. O ní èrò tó lẹ́wù tí o fi sọ ẹ̀.
Ní gbogbo àti mo ṣe ẹbí máa bímọ.
Mo kì í ṣe nǹkan tí ó máa bára jẹ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ náà. Ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tó wà lórí ìtẹ́ tí ò tí ì kúrò ń bẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní ọmọ tó bá máa bá ní kalẹ̀ kò kì í fàárọ̀ kú. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wa ká jèrè wọn.
Àmín o.
Ọlọ́run tó dẹ̀ wà lókè tó yìí ń jẹ́ kí gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa, àmì tó jẹ́ kí kinní abẹ́ yìí wà active.
Ó yìí ń ṣiṣẹ́
Tí ò bá kúrò ńbẹ̀, Ọlọ́run á lò ó láti jẹ́ kí oyún mi dúró.
Àmín, àmín. Ṣé rí nǹkan tó tẹ̀ ń kan mí lóminú ni títí màámi tí wọ́n jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróòro yìí. Lọ wá yàwó tó bá jẹ́ pé léyìí ò ṣe lọ fẹ́ yàwó mi.
Area tí mò ń bọ̀ gangan ni lọ fẹ́ yàwó mi yẹn gangan, òun ló ní fàyè lẹ̀ fún wọn o. Tó gèrè bó ṣe wà yìí, bó ṣe strong tó yìí, tó bá lanu báyìí, aláǹgbá máa wọ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí bí ìwà àtìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ṣe lè jọ tight báyìí tán. Tó bá ti fi àyè díẹ̀ lẹ̀, aláǹgbá nìkan kan ló máa ráyè wọ̀bẹ̀ o. Àbọ̀gbọ́, áyán lè wọbẹ̀. Táyán bá dẹ̀ wọnú etí ńkọ́, ṣé kò ń ba nǹkan jẹ́? Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé o ò gbọ́dọ̀ fàyè lẹ̀ fún nǹkan kan láti jẹ́ kó ṣẹlẹ̀ nínú marriage ẹ̀. Because mi ò máa mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn ẹbí wa. Tí problem bá ti wà láàárín tọkọ-tìyàwó báyìí, ojoojúmọ́ báyìí wọ́n á ti believe pé obìnrin ló ní problem, obìnrin ló ní ṣòro táwọn bá ti tètè rọ́mọ bí.
Ẹ̀yin ìwọ náà ti mọ̀ mí Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, gbogbo yẹn ò lè ṣẹlẹ̀.
Love ìyàwó ẹ better má lè sìn sí nǹkan táwọn èèyàn ń sọ fetí màmá lẹ̀ bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe èyí tó dáa.
Àtọ̀ àmì wo jẹ́ kí mi máa tètè sáré lọ.
Ah ah, good, ó tí mo sọ. Lọ síbo ni ẹ?
Nílọ́lé nìyẹn kí lọ bá ìyàwó mi.
Jọ má bínú, ṣé mò ń ṣe wedding ní abẹ́ engagement wà tí mo fi múra báyìí?
Owó tí ń jáde lọ tẹ́lẹ̀.
Nítorí tiẹ̀ ni mo ṣe múra. Ibi tí mi ń lọ ẹjọ́ ń lọ bẹ̀ ni. Kò síbi tí mi ń lọ, mo fẹ́ gbé jáde ni.
Ẹ kò sí wàhálà.
Mo mọ̀ pé ẹ̀rín tó rin iná ẹ̀rín fake ni.
Báwo ló ṣe mọ̀?
Ọgbọ́n àgbà tó fi jù mí lọ ló ń lò fún mi. Mo máa gbé ẹ jáde tó ti yẹ ẹ sìn.
Ẹ̀gbọ́n kò sí wàhálà, kò sí wàhálà.
Tó o bá jẹ́ pé nǹkan tó ń ro lọ́wọ́ ni bá ní kó lọ test ẹ̀ wò ń bì kan. Ẹ kó lọ yìí wò.
Mo fẹ́ dá wàhálà lẹ́ni ọ́.
Ayé má bọ̀ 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 lọ wọlé mẹ́.
Ẹ̀ẹ́n. Ìyẹn ni wípé adúrú nǹkan tó tó báyìí ń ṣẹlẹ̀ lóòdè jẹ́ kí n gbọ́. Ṣé bí wọ́n ní ọwọ́ tó bá ń dùn yànyàn kan fi sábẹ́ aṣọ ni?
Àǹtí mi, ẹ jọ̀wọ́ mi ni mo fẹ́ máa rojọ́ mi fún. Ṣé mo fẹ́ máa polongo ara mi fara àtàní kọ́ lè máa bú mi? Pé tí bá ti lóyún, tí bá ti rọ́là pé mo lóyún àbí mo bímọ, oyún máa ń wálẹ̀ lára mi. Àǹtí mi, èèyàn mi ni mo fẹ́ sọ fún wá fi mí ṣe yẹ̀yẹ́.
So èmi mà ti di aráàta lójú ẹ̀ mà nìyẹn o. Ẹ̀jẹ̀ ni mo jẹ́, àǹtí ẹni mi, mi ì ṣe aráàta. Nígbà tó o bá sọ fún mi, ta ló tún fẹ́ sọ fún? Nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Ohun tó bá ti kùn ẹ, ó kùn mí. Ah, Oyin, àánú ẹ ò ṣe mí. Ṣé wọn ò mọ̀ wípé tí àwọn ará ilé ọkọ ẹ tí wọ́n bá dé tó bẹ̀rẹ̀ sí ní ti ọkọ ẹ, ẹ ò mọ̀ wípé there's a limit to men endurance. Torí pé ó ṣe láìkí ẹ, nínú ẹ ṣe fi dùn àbí? Ó yá tètè yára ẹ ní brain. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ti gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ká tó wí ká tó àbáwọn ọkùnrin kọ́. Ah, Oyin, àánú ẹ ò ṣe mí.
Àǹtí mi, èyí mo fẹ́ bẹ̀. Nǹkan tó bá lè ṣe sọ́rọ̀ mi, òun kì í ṣe. Ẹ má wò mí ní àǹtí mi. Mi ò lẹ́nì kankan àfihàn yín. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́.
Ah, Ọlọ́run ní sọ̀rọ̀ ẹ ní ejò tó kọjá lórí àpáta tí kò nípa.
Àmín, àmín, àmín.
Àní dúró wò ni wọ́n ní àyà bẹ́lẹ̀ ò bẹ́ẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àní wò ó, àní wò ó rárá rárá rárá. Àmọ́ ṣá, ṣé ò ní sọ wípé àǹtí ẹ̀ ń tojú bọlé?
Àǹtí mi, báwo ni ṣe máa sọ orúkọ báyẹn? Ṣé bí kò lè bàdà fún mi náà lè ń bá ká? Àǹtí mi, ṣé mo gẹ́ débi sí ọ̀rẹ́ mi yẹn? Ọmọ ẹlẹ́kẹta tí débi sí ń tẹ́lẹ̀ ni. Mi ò bímọ kọ̀ọ̀kan débi tí màá tọ́ ọmọ èèyàn kan àbí méjì.
Ó dẹ̀ máa bí títí ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín, àmín Ọlọ́run, àmín.
Ìgbà wo lọ́kọ ẹ máa dé?
Ó máa dé next week.
Ìyẹn náà dáa. Ìyẹn náà tiẹ̀ sì dá, next week yìí sì jìnnà. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe báyìí ó ti yá nìyẹn, a lè dúró wò mọ́. Níbi tọ́rọ̀ dé báyìí, a ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lálákùn mi ṣe pọ̀. Àmì àṣẹ.
Mi ò tètè gbọ́ ọ̀rọ̀ yìí. Kéèyàn máa ní oyún, kó máa bímọ lójú àlá, ṣùgbọ́n lójú ayé kóyún máa bàjẹ́, kóríṣiríṣi nǹkan burúkú burúkú kó máa ṣẹlẹ̀. Nígbà tí mo wá gbọ́ sí i, mo wá sọ pé àá, kò síbi méjì tí mo máa mú lọ, pé ibi ni mo máa mú wá.
Arábìnrin, kí ni orúkọ yín?
Sá. Ah, Oyin dà ní sà.
Oyin dà. Ó tó gbà wo tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀?
Láti bí ọdún mélòó kan ní sà.
Oyin dàmọ́lá o, Oyin dàmọ́lá o. Wọ́n ní asọ́sọ́ ọkú ní sa fún wọn lóde ìgbórín, arẹ̀rẹ̀ kò sùn ní sa fún wọn lóde ìfìyọ̀. Wọ́n pè ká sọ́sọ́ ọkú awo òde ìgbórín, wọ́n pa sọ́sọ́ ọkú awo òde ìgbórín jẹ, wọ́n pè ká rẹ̀rẹ̀ kò sùn awo òde ìfìyọ̀, wọ́n pa rẹ̀rẹ̀ kò sùn awo òde ìfìyọ̀ jẹ. Wọ́n wá ń pò ìka métìbọ̀ máa jẹ́, mọ̀lẹ́ nípa métìbọ̀ máa jẹ́ jẹ. Àgbà ẹlẹ́yẹ kì í dórí afẹ́ lóru balẹ̀ o, àgbà ẹlẹ́yẹ. Ó ti yé mi. Ó ti yé mi. Arábìnrin. Ọkọ ẹ ní ọ̀rẹ́ kan tó súnmọ́ pẹ́típẹ́tí.
Ah, best friend ẹ̀ náà ni Wálé.
Ọ̀rẹ́ ọkọ ẹ àti ọkọ ẹ àti wọ ẹ jọ wá síbí.
Bàbá, kí ni tí Wálé pẹ̀lú àìbímọ mi?
Pé gbogbo ẹnu ẹ sọ, ẹ wò, ẹ má dáhùn o. Ṣèbí ọkọ ẹ Àti ọ̀rẹ́ ọkọ ẹ̀ àtòun àtẹ̀mí, ẹ wò bó jẹ́ wíwọ́ bó jẹ́ wọ́n kàṣà ti débi ni àbí.
Arábìnrin, ọ̀rẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ àtòun, ẹ̀yẹ má wà.
Kí kò nídìí kí n tẹ̀lé.
Ẹ má tẹ̀lé wọn wá.
Mo gbẹ̀rẹ̀ yín jẹ́, mo mọ̀ wípé ojú mi báyìí ó dọwọ́ yín, mo mọ̀ pé ẹ̀dẹ̀ ní fi gún rìn.
Ìyanu àṣẹlẹ̀.
So ṣé nǹkan tí bàbá yẹn sọ jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ o.
But kí ló kan ọ̀rẹ́ mi Wálé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Bébì, tí bá sọ fún ẹ pé mo mọ anything nípa ẹ̀, mi ì mọ̀, kò yé mi náà. Mo kàn ṣáà mọ̀ pé wọ́n ní káàntì Àbíkẹ́ má tẹ̀lé wa wá.
Ọ̀rọ̀ tó sọ sí yẹn ó ń kan mí lóminú bákan bákan. Ṣé kò ṣe pé àǹtí Àbíkẹ́ lọ́wọ́ lórí àìrọ́mọbí ẹ̀ ṣá?
Bébì, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyẹn? Ṣé táǹtì Àbíkẹ́ bá mọ̀ pa ẹ̀, wọ́n máa máa mú wa kiri ni? Irọ́ mi ìfẹ́ ọbẹ̀, mi ìfẹ́ ọbẹ̀.
Máa díyàn yàn, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan kò ń ṣe.
But then, tó bá jẹ́ pé àti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni, ìyẹn ò ń ṣe nǹkan tó nira rárá. Ọwọ́ kan tí bá sọ fún ló máa accept láti tẹ̀lé mi.
Ó lè ṣó pé máa gbà.
A ó máa
Inú mi á dùn, inú mi á dùn. Ọlọ́run ṣàánú. So báwo ni jọ́ mi?
Ó jọ́ mi wá beautiful jàre, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Really?
Yeah, kí ló wà nílẹ̀?
Mo ló ń jẹ, jẹ́ n bá ìdíṣù jẹ.
All right then.
Okay, darling. Yeah.
Asábótó lọmọ ẹlẹ́rú jẹ́ abọ̀tún lálọ́mọ òkè àpá tó wà sí ìbíní ifájẹ́ rẹ̀ lórí tún mi ṣe ọ̀pá kan ṣoṣo ní wojú ìlú ìgbòrin ní dá ìgbèyàn ní gbé ìgbèyàn ní jó alákànró àkànkìkí atẹ́ní Ọ̀rúnmìlà ifá lódolú kege mo lódolú kege o ifá lódolú kìjì mo lódolú kìjì. Ẹ kú kalẹ̀. Wálé àbí? Ọ̀rẹ́ mi. Àti lọ́mọláyé ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà.
Ọwọ́ mi lọmọ ìyàwó ọ̀rẹ́ mi wà. Àbí kí lẹ́ńtà láti sọ?
Ìwọ ló ṣiṣẹ́ tó pọ̀ jù ń bẹ̀ tó bá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀ dénúdénú tó sì fẹ́ fi lọ́mọ láyé.
Ṣé ti rí nǹkan tí mo sọ fún yín? Mo lé mi òun fi bẹ́ẹ̀ ní interest nínú gbogbo nǹkan báyìí sí. Abẹ́gbọ́n tó ń sọ. Àti lọ́mọ láyé ọ̀rẹ́ mi, ìyàwó ọ̀rẹ́ mi, ọwọ́ tèmi ló wà. Báwo ló ṣe wà lọ́wọ́ mi? Mo jọ́ lọ́hùn ni àbí kí lẹ̀ ń sọ?
Torí táwọn ìyá mi ò sòrò gàlá pàǹpátá bìyẹ́ bògàbògà tí wọ́n ń sọ yìí ni pé ọ̀rẹ́ yìí tó lè lọ́mọ láyé. Àfi tó o bá bá oyin dá ìyàwó ẹ̀ ẹ̀jọ̀ ní àjọṣe.
Ṣé sọ? Ṣé tó máa ṣe náà ni?
Kí ló fẹ́ kí n sọ?
Ṣé ló máa ṣe? Àbí kò wo ẹnu bàbá yìí, àbí kò fún ọ nífọ̀ọ́rùn?
Àgbàlagbà.
Àgbàlagbà báwo? Àgbàlagbà tó bá sọ nǹkan tí òun yànnà yẹn á gba létí. Mo ṣeré náà, báwo ni wọ́n ṣe máa jókòó sí tó máa sọ fẹ́mi pé kí n máa báyàwó ọ̀rẹ́ mi lájọṣepọ̀? Kò lè work now. Kò bọ́rọ̀ jẹ́mi lẹ bá sọ owó ẹ̀ ṣe ẹ ti jọ plan eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Kí bí ó ṣe ń gbọ́ lèmi náà ń gbọ́, ṣé mo mọ̀ ni?
Àgbàtà ẹ̀ bá mọ̀ ó lè jókòó síbẹ̀ yẹn ó ṣe.
Ọjọ́ mi kọ ìwákúwà là ń wá nǹkan bẹ̀ náà. Ní sùúrù kó jẹ́ bá bàbá sọ̀rọ̀ ní bàbá.
Àìwá. Wo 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 wo.
Ẹ tí gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí mi àti ọ̀rẹ́ mi wà ó, ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi yìí parọ́ fún yàn. Ẹni tó mú ọ wá bí kì í ṣèwọlé àkọ́kọ́, kì í ṣèwọlé kejì, kò gbé nǹkan kan débí. Ó mọ̀ padà yan àwọn ìyá mi òṣòro gà.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà, ẹ̀yin ni kọ́kọ́ làwọn tó wà o. Èmi tí mo jókòó síbi iná mo gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Ṣó ti ẹ̀yin àwọn awo tẹ̀mí mọ̀ wọn ò ní ẹ bá sọ bẹ́ẹ̀ fún mi. Ẹni tẹ́ ń wò tẹ́ ẹjọ́ pera wa lọ́rẹ̀ yìí bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Kí wá kíyàwó ẹ̀ mọ́lẹ̀ kí n máa bá alájọṣepọ̀ àbí kí lè tà láti sọ fún mi? No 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 no, èmi ò lè ṣe o. Mi ò lè ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ mi ìdẹ̀ ní ṣe ni. Hello, ẹ̀gbọ́n rẹ̀, èmi ń lọ sísàlẹ̀ ẹ̀sìn wa bá mi di mọ́tò. Àbọ̀gbọ́, I can't do this.
Tí ẹ dúró ká sẹ́tù jẹ́ bàbá sọ wọ́n lè ṣe, bóyá nǹkan mi wà tó máa lè ṣe farabalẹ̀ náà.
Kí n dúró kásẹ̀tù bóyá yàrá wà tó lè mú ìyàwó ẹ̀ wọ̀ kí n kẹ́sẹ̀ ìyàwó ẹ̀ sókè. Ọlọ́run ò ní jẹ́ fúnra ẹ ló máa dá yàwó ẹ̀ dùbúlẹ̀. Wàá ṣe é ṣe ṣe tọ́lọ́ máa fi ṣèyanu mi.
Ní sùúrù jẹ́ ká wá bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ bá mi dìmọ̀, ẹ bá mi dìmọ̀ bọ̀ kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀ kí n kásẹ̀ sókè.
Ẹ wo bàbá sẹ́yìn náà gbọ́ ṣe rí sìn kó sẹ́ni tó máa fi rú ẹ̀ lọ tí inú ẹ̀ máa dùn.
Arákùnrin, ṣé kí n sọ tí ìjó òótọ́ fún ọ? Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, ilẹ̀ tà sí. Kí n má parọ́ fún yín, gẹ́gẹ́ bí Fáṣe sọ fún mi, kò sí àbùjá kankan lọ́rùn ọ̀pẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ́mọ láyé, ọkùnrin tó dìde Ó gbọ́dọ̀ bá arábìnrin ní àjọṣepọ̀.
Ẹ̀yin á lè díẹ̀ o.
Ṣùgbọ́n nǹkan tó sọ fúnra ẹ̀, àbẹ́lẹ̀ tí ò rí nǹkan kan tó máa jẹ tẹ́ ẹ lọ bá yẹn ń sìn, ọ̀rọ̀ ẹ ló fẹ́ máa tẹ̀lé. Kí n kíyàwó ẹ mọ́lẹ̀, kí n máa báyàwó ẹ lájọṣepọ̀ all because of pé ẹ̀rọ ọmọ bí ó wá lé mi ní abẹ́ tèmi ló ń ṣọmọ, wọ́n di ọmọ sábẹ́ mi, àbí kí ló ń sọ?
Wọ́n ti wọ́. Aṣáájú wà ń bẹ̀, ṣé mi mọ anything ni?
Ìgbà tá a jọ wà bẹ́ẹ̀, ṣé mi mọ bẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ lẹ mú mi lọ síbẹ̀? Ṣé bẹ́ẹ̀ lẹ mú mi lọ bẹ̀?
Ṣé mi ni mo lọ plan ẹ̀ ni? Aṣáájọ lọ síbẹ̀ ni.
Ó ti ń jọ bí nǹkan mi báyìí ń sìn fún ẹ láti wá sílé mi láti máa bẹ̀bẹ̀. Ṣé kí n máa báyàwó ẹ̀ ṣe missionary ni, àbí kí n bá ṣe dọ́gì, àbí kí ló ń try láti sọ fún mi ìyàwó ẹ̀?
Nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn, Wálé, mo fẹ́ kó listen. Kí ló ń pè lọ́rẹ̀ẹ́?
Kí ló sọ?
Nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyí. Ká wá ọ̀nà tá a fi máa rí ọ̀nà àbáyọ tí ẹnìkíní bá níṣòro. That is all I'm asking you to do.
Ṣé o mọ̀ pé àgbàyà àti apààyàn ni ẹ ṣá?
Lọ́nà wo?
So ohun tó ń try láti sọ fún mi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ṣé o pé mo ti rí bí ẹni pé ìwà àti ìyàwó ẹ̀ ń plan ẹ fẹ́ lò mí àbí?
Ní nǹkan tó fojú ara ẹ rí.
Pé kí ni?
Pé bàbá yẹn sọ ló ó ṣọ̀kẹ́ mi náà, ṣé mo mọ̀ ní?
Ṣé bàbá mi ni? Ṣé fámìlì mi ni? Ṣé mo mọ bẹ̀ tẹ́lẹ̀? Báwo ni mo ṣe débẹ̀? Kì í ṣe ẹ̀yin lẹ júwe bẹ̀ fún mi.
Ọmọ èmi náà lọ síbẹ̀ ni.
Àwọn kò sí wàhálà, àmúṣà bẹ́ẹ̀ ni. Ah, no, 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 kò lè work o, kò lè work o. Mo ti sọ̀rọ̀ mi dẹ̀ ti sọ, kò dẹ̀ dìímú bẹ̀, mi ò lè pé.
Ó ní láti sọ orúkọ bẹ́ẹ̀, ó mọ̀ mí lé ní, ó ti mọ̀ mí ti pẹ́ náà, yẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Why are you my friend?
Ọ̀rẹ́ ní mi tèmi ló jẹ́ báyìí o.
Kí ni mo lè?
Kò sí.
Ó ń ṣílẹ̀kùn fún mi kí n jáde síta.
No, no, ìwọ ló sọ pé o ti fẹ́ máa lọ.
Ó ń lé mi bọ́ta nílé yìí náà, ọmọ ojú ni mí náà.
No, no. Ah, ó dá ọmọ ọrùn lèmi o, èmi ò ní mo fẹ́ lé ẹ jáde, ìwọ ló sọ fún mi pé o ti fẹ́ máa lọ. So I don't know.
Wá tiẹ̀ fún mi láǹfààní láti ṣílẹ̀kùn fún mi láti fúnra mi kí n jáde.
Báwo ni mo ṣe máa stress ẹnu lé mi láti máa ṣe ṣílẹ̀kùn? Èmi ni mo ṣílẹ̀kùn fún ẹ wọlé.
Ọ̀rẹ́ máa jáde.
Okay, no problem.
Bọ̀ kò dá o, you are my friend.
Kò sún. Ó ti yé mi.
Wá lè ro dáadáa, ọ̀rẹ́ nìyẹn o.
Mo ń bọ̀ wá sí ẹ̀ ń sìn, mo fẹ́ mú nǹkan. Apààyàn burúkú, apààyàn. Ó dẹ̀ máa wà ń bẹ̀ náà, máa dẹ̀ ka ẹsẹ̀ ìyàwó ẹ̀ sókè. Kí ni mo fẹ́ máa bá ṣe? Ọlọ́run má jẹ́ orí mi.
Yeah, baby.
Yeah, my darling. Kí ló ń ṣẹlẹ̀?
Baby, o ò ní believe pé lẹ́yìn mo faint.
Yeah. Kí ló ṣẹlẹ̀? How come? Kò sẹ́ni tó sọ fún mi náà. Kí ló ṣẹlẹ̀?
Mo ti rí bí mo sọ fún dókítà pé kó má pè o. Torí wọn kò tó bá pè é sí báyìí ló máa gbọ́ tó ní ilé iṣẹ́ ní ọ́fíìsì.
You expect? Ó ṣe máa faint. Ẹ kí ló ní ìṣẹ̀lẹ̀? Kí ni dókítà wa ní ìṣẹ̀lẹ̀?
Ìgbà tí dókítà máa run test, wọ́n wá sọ fún mi pé mo lóyún.
Olóyún báyìí.
Yes, baby.
Are you kidding me right now?
No, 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 no. I'm pregnant.
Ọlọ́run ṣé wá. Ṣùgbọ́n ilé ètò ní ní agbára Ọlọ́run, àsọkalẹ̀ àǹfààní ilé máa jẹ́.
Yes. Amen.
Eléyìí ò ní ṣe bíi tàwọn tó kù o.
Amen. I reject it in Jesus'
Eléyìí, I reject it too in Jesus' name.
name.
Eléyìí ó ń bọ̀ wá dúró ní mo lè jẹ́rìí ara mi pé bó ṣe wà yẹn.
Amen, Jesus.
Ọkùnrin làǹtì láti nìyẹn.
Lie, lie. A boy and a girl, twins.
Ẹ kò sí yàtọ̀.
Yes.
Ẹ láíláí ọkùnrin tó wá jẹ́ ọkùnrin àtobìnrin ọmọlọmọ jẹ́, kò bá jọkùnrin kò bá jọbìnrin, wò ó kọ́lọ́run bá mi ṣe kó lè jẹ́ èyí tó máa dúró lágbára Ọlọ́run.
Kọ́lọ́ ṣàtìfún. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Wow, wow. Ẹ jẹ́ ká kọ́ sọ́ra ká lọ tọ̀pẹ̀ lókè.
Really?
Yes, ká lọ tọ̀pẹ̀, ká lọ da holy water sí.
Yes.
Ọ̀rẹ́ kúkọ́ nílé yìí. Take it easy. Ṣé ẹ sọ fún mi báwo ló ṣe ń láyà rẹ̀? It's okay, it's okay, it's okay. Take it easy. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn mo fẹ́ kó mọ̀ pé trial moment wà nílé yìí. Trial moment wà ní. Ọlọ́run fẹ́ fi dán gbàgbọ́ wa wò ni. Èmi tó ń ṣẹlẹ̀ sí iná, má bí ẹ̀mí náà ò ní half lórí bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Àwọn ẹbí mi náà wọ́n ń fìmọ́ tì mí. Mi kò fẹ́ máa wálé kí máa bá mi ẹ̀jẹ̀ mi. Èyí tó ṣe pàtàkì ni pé mo nífẹ̀ẹ́.
And I'm ready to go with this with you. Okay? Sure, I'm ready to go with you with this. Okay? So take care of it. Okay? We'll go through it together. Ní agbára Ọlọ́run, ó dá mi lójú pé ó dá mi lójú pé dídùn lọ́sàn máa so. Wọ́n ní tí wọ́n bá débi ṣíṣù, ṣùgbọ́n láì lásìkò Ọlọ́run bá tó, èyí tó máa bára kalẹ̀ ó máa dúró. Ṣé fún mi sọ yẹ? Take care easy, ṣùgbọ́n I'm with you in this. Okay? I'm with you in this.
Ẹni ò bímọ rí, àwọn yẹn ló mọ iyì ọmọ.
Okay?
Ẹni ebi ń pa o, ìyẹn ló mọ ìyá ayọ̀, olówó rọ́mọ rà. Wèrè bí tiẹ̀ kò má rẹ́ni tán, àṣeyí òun lẹ́lẹ́dùwà o.
Báwo ni? Ọ̀rẹ́ báwo?
Àmọ́ síbẹ̀síbẹ̀ ire, síbẹ̀síbẹ̀ ire.
Kí ni ìtumọ̀ eléyìí?
Dáwọ́lé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má bà ayé mi jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Oyún tí mo tún ní tuntun wálẹ̀. Dáwálé, ẹ jọ̀ọ́, ẹ má wò mí rán, ẹ ṣàánú ayé mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àmọ́ wá padà sọ́dọ̀ bàbá pé kí láti ẹ̀ lè ṣe sí i. Bọ̀rọ̀ tí bàbá ń sọ ni pé tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ yẹn náà ló máa fi wálẹ̀. Ẹ jọ̀ọ́, bọ̀dá Wálé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ní àfi tá a bá ṣe nǹkan táwọn ní ká ṣe.
Oyún yẹn tún ti wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wálé, ó wálẹ̀ o. Sórí, mo fẹ́ kó mọ̀ kankan pé kò sí bí ọkùnrin ṣe lè sọ pé inú òun máa dùn pọ̀ rẹ̀ òun fẹ́ báyàwó òun lájọṣepọ̀. Ní choice mi ní choice ni mo ṣe wò ó pé wá jẹ́ kí n wá bẹ́ẹ̀ kí n bẹ̀ pé kò jọ kó má jẹ́ kí n dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa jọ any way tó bá lè help me.
It's okay, it's okay. Jọ, mo ti gbọ́n tó sọ, máa ronú sí ni náà, please. Hello, bá mi jókòó jọ, jókòó. Dìde, please. Jókòó, jókòó. No, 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 mo èmi àti àsọ later. Jókòó. Ah, okay, okay, okay. Jẹ́ ká ríra, jẹ́ ká ríra. Torí nǹkan tí mò ń sọ tí ẹ ló yí ẹ tèmi ò yé wọ̀. Jẹ́ ká ríra.
Ẹ kú jókòó. Àkòyèdè náà. Kó sì dá yín lójú pé ó ń bọ̀. Kò burú. Lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó lè wá. N tó bá fi wá, ọ̀rọ̀ yín sì dayọ̀. Àbí òye? Kò sí wàhálà. Bó bá wá, ó tó dàbí kó gbà. Ẹ pẹ̀lẹ́ o. Ọ sọ máa lè. Àti ń sọ̀rọ̀ ẹ̀ náà lọ wọlé o.
Ẹ ṣé bàbá. Ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Bí mo ṣe débì náà, inú mi ń bàjẹ́ pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lé. Torí mi ò mọ etí tó máa ń bá èèyàn gbọ́. Pé kí n máa kíyàwó ọ̀rẹ́ mi mọ́lẹ̀, má dẹ̀ máa bá lájọṣe. Àmọ́ torí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi náà gbàdúrà kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí mi. Tó bá jẹ́ pé mi ni mò ń fà tóyún ò fi lè dúró nínú ìyàwó ọ̀rẹ́ mi, tẹ́ kí n fi tìjú kárùn kí n kókó kí n ṣe. Pẹ̀lú condition kan ni o. A máa múlẹ̀ ń bí o. Èmi gbàgbọ́ díẹ̀ nínú ìṣẹ̀ṣe o. A máa múlẹ̀ o torí etí mi ò gbọ́dọ̀ gbọ́ o. Ó máa ń tìyàn lójú ni o. A máa múlẹ̀ o.
Sọrí fún gbólóhùn tó jáde lẹ́nu ẹ, mo mọ̀ pé onílàákàyè ni, ọmọ ọ̀dọ̀ àgbà sì ni ọ́. Ṣé rírun tó ṣẹlẹ̀ yìí, ìyẹn gbọ́dọ̀ múlẹ̀. Èmi gan-an ni mo ti kọ́kọ́ ń rò pé mò ń sọ fún gbogbo wa pé à á múlẹ̀ ká tó ṣe ohun tá a fẹ́ ṣe yìí o. Ń bọ̀.
Ṣé ti prepare lẹ́tẹ̀lẹ̀?
Àwọn yẹn ló mọ iyì ọmọ.
Ah, ah.
Ẹni ebi ń pa o, ìyẹn ló
Mú kan.
Lẹ́lẹ́dùwà o, àmọ́ síbẹ̀síbẹ̀ ire síbẹ̀síbẹ̀ ire ni.
Mú. Ìwọ náà mú kan.
Ṣọ́ mi o,
Mú kan.
ọba tó láyé ṣọ́.
Ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ẹ ní àgúnjẹ ìlú, ààyò òrìṣà. Gbogbo tí odó bá ti dé kò gbọdọ̀ ríta mọ́. Ohun tó ṣẹlẹ̀ láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin bí. Ẹ sọ bẹ́ẹ̀.
Tó ṣẹlẹ̀ láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin
Etí karùn-ún ò gbọdọ̀ gbọ́.
etí karùn-ún gbọ́dọ̀ gbọ́.
Èmi náà gbọdọ̀ nípa bẹ́ẹ̀. Torí ìdéwájú dẹjọ́ dẹ́yìn ìdásọ̀.
Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o, bàbá má ṣe mí lóore.
Tí mo sọ pé inú mi dùn sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa yìí, irọ́ ni mo pa. Tó ń bí mi inú gan, seriously, mi tiẹ̀ get ara mi rárá. Mo fẹ́ dìde gan, ojú ń tì mí gan. Ó ṣẹlẹ̀ sí mi rí, mo kàn dé jókòó sójú kan nígbà tí mi mọ́mọ́ yìí lè dìde. Bá dìde gan, ojú wa máa tì mí ni. Ojú wa máa tì mí ni. Ìyàwó ọ̀rẹ́ mi, òun ni mò ń bá ṣe nǹkan pọ̀. Ah, ìwọ náà ò tiẹ̀ help situation rárá, o ò ronú nǹkan tó ń ṣẹlẹ̀, o ò ronú condition tá a fi jọ débí, o kàn ń fàdí mi mọ́ra ni. Náà ló ń pariwo give it to me, give it to me, give it to me. Ada, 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 ada. O tí o tiẹ̀ ti gbàgbé pé ọ̀rẹ́ lèmi àtọkọ ẹ jẹ́, kò dáná. Ah, kò wájú sí mi, òun kẹ́yìn sí mi. Ṣe give it to me, give it, I love that, I love that. Ọ̀rẹ́ ọkọ ẹ, kí ló ń ṣẹlẹ̀ gan? Ah, mi ò understand o, kò yé mi o. Ojú kan tì mí ni àti dìde gan di ìṣòro báyìí.
Ẹ wo, ẹ ní bínú náà ni. Ẹ má bínú sí mi.
Bó ṣe ní kí n má bínú yẹn, inú bí mi sí ni.
Ẹ má bínú, mo tún máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣáà lè máa wo ọ̀rẹ́ yín báyẹn. Ẹ má bínú, mo dẹ̀ ṣèlérí fún yín pé ìmùlẹ̀ tí èmi àti bàbá gbogbo wa ṣe kò sí nǹkan kan tó máa yẹ. Mi ì ní sọ fún anybody rárá bí mo ṣe wà yìí. Kò sẹ́ni tó máa gbọ́ rárá. Ẹ má bínú.
Wo wo wo, it's okay, it's okay, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Wo dìde kí n dìde.
Ẹni ebi ń pa o, ìyẹn ló mọ ìyá ayọ̀ olówó rọ́mọ́ra. Wèrè bí tiẹ̀ kò máa rẹ́ni tán, àṣeyí òun lẹ́lẹ́dùwà o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ire, síbẹ̀síbẹ̀ ire ni.
Ah, kò dùn mọ́ mi nú, kò dùn mọ́ mi nú, kò dùn rárá.
Ṣọ́ mi o, ọba tó láyé ṣọ́, ṣọ́. Mo fẹ́ mímí lé ọ lọ́wọ́, àṣeyẹ ọ́. Lálá kan mi ṣe kó. Jẹ́ ń ṣàṣeyẹ, má jẹ́ ń ṣàṣedànù ra. Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o. Bàbá má ṣe mí lóore àbùkù o. Oore tí yóò yọkàn mi mo fẹ́. Ìwákùwà ò lè kúkú mú ni. Ríríkúrí Èdùwà ṣọ́ mi o. Èdùwà ṣọ́ mi o. Dákun ṣọ́. Ṣọ́ ẹ̀mí mi. Ẹ̀bẹ̀ yẹ mo bẹ̀ ọ́, àṣeyẹ. Lálákan mi ṣe kó. Má jẹ́ ṣàṣedànù rárá.
Yes, who is that? Sani. Ah, Lukman. Wọlé.
Ẹ lẹ́wà.
Pẹ̀lẹ́ o, báwo ni?
Dáadáa ni.
Ṣé o sì máa bọ̀ ọjọ́ ní?
Ẹ ẹ Madam, ẹ dákun, mo fẹ́ rí yín ni.
Èmi ni mo rí mi.
Madam, ṣàdédé ni mò ń lọlé bí mo ṣe kúrò ní ibi iṣẹ́ ní àná. Bí mo ṣe wá ń lọ, bí mo ṣe ń lọ, èmi tẹ̀ ti gbà wípé àná ni Jímọ̀. Wọ́n sì máa ń ṣe àsàlátù ní Jímọ̀ ọ̀dọ̀ wa kó tó di pé wọ́n kírun Jímọ̀, èyí ní aago 2 ni wọ́n mọ̀ parí ẹ̀. Bí mo ṣe wá ń lọ, bí mo ṣe ń lọ, làfà wá pè mí pé, ah, Lukmanu, wàhálà ayé mi, ah, àfà pè mí. Àbọ̀dé ìkómọ tí a máa ń lọ ní àfà pè mí tó gbé, àjọ máa ń lo òde ìkómọ tá a máa fi gbogbo ọba yìí ká fi máa jẹun ní ìkómọ tá a bá lọ. Àfà bá ní irọ́ o, wípé ọ̀gá mi ń kọ́ o, àwọn rí nǹkan kan táwọn fẹ́ sọ fún o. Ọ̀gá mi, ìyẹn dáadáa ní màdámù. Tó bá yẹ ti màdámù, ó yà fún mi. Tó bá yẹ nǹkan tó dá sí màdámù, tó sì sọ tó sì rí bẹ́ẹ̀, ìwọ gan àbá inú yóò dùn tí n bá fi padà wá bá yín. Tó bá ní kí n dákun, kí n dọ̀bálẹ̀ fún yín pé kí n bẹ̀ yín dáadáa pé màdámù ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Wọ́n ní kí n forí adé dọ̀bálẹ̀ fún yín, wọ́n ní kí n bẹ̀ yín dáadáa, wọ́n ní bẹ̀ yín o, pé kí n yí kóòtù báyìí, kí n yí tó sì fún yín, pé kí n dákun, kí n sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun, pé kẹ́ ẹ mọ́ bá yàn jà. Wọ́n ní pé á gbóhùn yà, á sì gbóhùn ọmọ, wípé ipò tẹ́ wáyé o lásìkò yìí, bí ẹ bá gbá ilé ọ̀tún báyìí gbá, kẹ́ ẹ kọ́ tó sì pé wo gbá kó mọ́ lọ, pé bí èèyàn bá já yín lówó báyìí, kẹ́ ẹ fún un pé wo mo yọ̀ǹda ẹ̀ fún ẹ kó mọ́ wọn lọ. Wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ mọ́ bá yàn jà. Wọ́n ní kẹ́ ẹ sáà mọ́ bá yàn jà. Wọ́n tún ní kí n dọ̀bálẹ̀ fún yín dáadáa ni o. Wọ́n ní kí n bẹ̀ yín ní o pé ẹ dákun o, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, màdàm, wọ́n ní dọ̀bálẹ̀.
Lukmanu.
Màdàm.
Jọ̀ọ́ torí Ọlọ́run, báwo làfáà yìí ṣe mọ̀ mi?
Ṣe rí mi sáà ní ọ̀gá mi o, ọ̀gá mi yẹn dáadáa lọ̀gá mi, n ò kó mọ̀ yín tẹ́lẹ̀, kò mọ̀ yín.
Ó dà, mo ti gbọ́. Ó ṣe, padà sí géètì tó wà.
Má kánjú, má
Ẹ ṣeun madam.
Ó ṣe gan ni.
kánjú ọlá, má kánjú ọlá, má má kánjú owó.
Ẹ ṣeun.
Ìgbà kan wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa, yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Ènìyàn, ènìyàn, má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹdá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Bó bá tilẹ̀kùn díẹ̀ kájọ tó nílùú gbèlú lọ. Bọ́kọ̀ kan rèjìrìn, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ á kúkú lọ. Ẹni dẹjú sílẹ̀ dáadáa ò á rí mú. Bá a dẹjú sílẹ̀ a ó rí ò abẹ́rẹ́. Ó adẹ́ẹ̀dá mọ ohun tó ń ṣe. Òkùnkùn tó ṣe tó ṣe. Má kánjú. Jọ̀wọ́ mo bẹ̀, jọ̀wọ́ má kánjú ọ̀la, má kánjú ọ̀la, má kánjú owó. Má má kánjú ohun kankan rárá. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹdá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kọ́yàgàn bó tilẹ̀ ń kórí o. Bó tilẹ̀ ń kó òrùn kó mú gangan gangan tó sọmọ dúdú dẹ́ wà o. Lẹ́yìn òkùnkùn bírímù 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 òó ìmọ́lẹ̀ á tàn. Ó kàn ń ṣọmọ ológun bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀ o. A ò kúkú ní sí pẹ̀lú òkú rẹ̀ o. Ènìyàn má kánjú, má má kánjú. Má kánjú ọ̀la, má kánjú ọ̀la, má kánjú owó. Rọ́jú dúró rọ́jú. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹdá.
Bàbá bébí, àná mi.
Sister, mo mọ̀ pé wà mí báyìí.
Mo wà ń bí a kú oríire náà.
Àwa nìyẹn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa wò wọ́n, Olúwa dá wọn sí.
Àmín, àmín, àmín.
Ayọ̀ abara bíntín.
Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látọ̀dọ̀ ẹ̀ sìn ni.
Ah, ah, òun náà mo dẹ̀ ní kí n wá yọjú sí.
Ah, baby yẹn fine. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀.
So ibo ló wà?
Ó wà ní ward 3. Ṣé rí ọmọ yẹn fine.
Èé, ìwọ ni wọ́n jọ.
Ìwọ lọmọ ẹ jọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àkóríire náà, àkóríire.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yìn kí sáré yọjú sí i.
Ọlọ́run ṣeun. Ẹ yọjú sí i.
Okay.
All right. Èmi náà dúró dè yín, ṣẹ́gbọ́n. Ọlọ́run ṣeun.
Ojú mi rí
Ah. Yeah, ló wálé. Ah, ìyàwó mi ti bímọ.
Ìyá ẹ̀ ti bímọ. Wow! Congratulations, congratulations, congratulations.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọkùnrin àbóbìnrin. Gbogbo fàájì nìyẹn o. Okay. Ah, ọ̀rẹ́ mi, at last, at last. Ah. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ok, èmi náà ń bọ̀ ní hospital yẹn sànsìn.
Ah, ò ń bọ̀ mi. Ok, máa bọ̀, máa dúró díẹ̀ ṣùgbọ́n. Ó ṣe pàdé mi. All right.
Ah!
Ojú mi rí rẹ̀ o, ọ̀rọ̀ mi já sí rẹ̀. Èmi kúrò lẹ́gbẹ̀ẹ́ àgàn. Mo dán lọ́mọ, mo dán lọ́mọ. Èmi ò wáyé lásán.
Mami.
Tèmi
Nọ́ọ̀sì wa, ó ṣe gan.
Yes, sir. Yes, sir.
Mo appreciate gbogbo effort ẹ.
Yes.
Ẹ o promise pé o máa wá lọ́jọ́ kó mọ̀ náà.
Ah, màá wá, màá wá.
Mo máa expect ẹ o torí mo ní package tí mo fẹ́ fún ẹ ni o.
Yes, sir. Ah, màá wá, sir.
O gbọ́dọ̀ má wà o.
Màá wá, sir. Yes, sir. Ó yẹ kí èmi náà ti lọ torí mo ti close.
All right.
But torí tí mo ṣe dúró, sir.
Oh, okay.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
I appreciate that.
Yes, sir.
O ṣé gan ni, my dear. God bless you real good. A máa expect ẹ o. O ṣé gan ni, ó dà o.
Ẹ ṣé gan, ma.
Màmá expect yín o, ẹ má fún mi story o.
Yes, ma. Ẹ má worry, ma. Yes, ma. Màá wá, ma. Yes, ma.
O ṣé gan ni, my dear.
Yes, ma. Ẹ kọ́ ọmọ náà, ma.
Ó dàbọ̀.
Yes, ma.
Mo dúpẹ́ tèmi wáyé lásán. Mo ṣoríire tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Mo ṣoríire tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Bínú ṣe rí o, ẹ ló bí o, ẹni tí ò jẹ́wọ́ kò lè rí ikú ẹ, ọ̀kẹ́rẹ́ tó jẹ́ ìyá ló fi ṣú, èrè ń bẹ fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Ojú mi ríre o, ọ̀rọ̀ mi já sọpẹ́ o. Mo kúrò lẹ́gbẹ̀ẹ́ àwọn àgàn. Mo dán lọ́mọ. Mo dúpẹ́ mo rọ́mọ gbẹ́jọ́. Mi ò wáyé lásán. Tèmi ti dayọ̀. Wẹ́lẹ́mú o, wẹ́lẹ́mú o, mo ṣoríire.
Kí ló dé? Kí ló wá ń rò tó yìí? Àti bíi 3 days ni mo ti notice pé òun ronú. Kí ló ṣẹlẹ̀ gan-an? O kò tó ń rò. Ẹni tó kú ti kú. Àwa tó kù la máa mọ bá ṣe máa ṣayé. Jọ torí Ọlọ́run, bí tọ̀rẹ́ ẹ̀ tì. Ọlọ́run á bá wa dáríjì, Ọlọ́run á fọ̀run kẹ́. Jẹ́ káwa ṣayé wa. Má rò mọ́ nǹkan tó kù táwa máa rò ó sì ní bá ṣe máa ṣe kó mọ́. Yes.
Ṣé o rò nǹkan tó sọ sí nǹkan tó sọ ṣá?
Yes.
Oyinda, are you alright?
Yes.
No, ṣé o rò dáadáa? Best friend mi là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí náà. Best friend mi tó kú tó ṣaláìsí ló ń bá mi sọ̀rọ̀ pé bá ṣe máa ṣe ìkómọ. Ó ti gbàgbé ni. Tó dẹ̀ mọ ipa tó kó nínú nípa ọ̀rọ̀ àìrọ́mọbí wa. Ẹ ó wá kú wá sọ pé wá ń bá mi sọ̀rọ̀ ìkómọ. Come on.
Baby, baby wo. Mo mọ̀ pé ó kópa gidi. Ṣùgbọ́n ẹni tó kú ti kú, kí la fẹ́ ṣe sí i? Kó lóun bá wa fẹ́ orúkọ ẹni àdúrà lọ́mọ wa fi ràn lọ́wọ́. Àwọn Tàdé wọn ní ayé ìyá ṣe kó mọ. A máa ṣe fàájì wa, a máa ṣayé ni.
Ọ̀rẹ́ ti yé mi sìn, ó dà pé wọ́n ti get ẹ̀. Ṣé tó ń bá get ẹ̀, wọn ò get mi o. Kó mo rántí pé tó bá sọ pé o lálàá ìkómọ òṣèkómọ, ìgbà ẹni oyún máa ń bàjẹ́.
Wo eléyìí sọ̀rọ̀ oyún o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ́nsìn. Mọ́jọ́ máa ṣe kó mọ ọmọ mi. Ayọ̀ mi ni màá ṣe kó mọ ẹ̀.
Ọ̀rẹ́ ti yé mi, àwọn ti get ẹ̀. Tó ń bá get wọn ò get mi o. Rubbish, ìkómọ kọ́.
Èmi máa ṣe kó wọlé. Ó fẹ́ kó pọ̀ máa ṣe.
Kó tẹ̀ bá mi ọ̀rẹ́ mi tó kú rárá. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rẹ́ mi kú, ọ̀n bá mi sọ̀rọ̀ kó mọ kí bó ló ti jọra wọn náà. Ó dẹ̀ mọ̀ mí o, ọmọ pé mi náà ń bàbàkúbà tí bá change ẹ̀ fún kò ní làkà rẹ̀ rárá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin náà ti mọ irú ìyàwó tẹ́ fẹ́. Ipa alágídí èèyàn kan ni. Sùúrù náà lẹ máa fi bá ṣe. Àmọ́ ṣé rántí pé ibì kan lẹ lọ tí wọ́n sọ fún yín pé ó máa lóyún? Pé ẹ̀dẹ̀ máa bímọ.
Yes, yes.
Ẹ padà lọ síbẹ̀ kí ló béèrè bóyá kẹ́ ṣe kó mọ àbẹ́ mi ṣe é.
Ah, mi ì dẹ̀ wá ronú lọ́bẹ̀ yẹn o. Ah, ó dà pé o rọ̀rọ̀ yẹn sọ. I think that's what I would do.
Lóbẹ̀.
Okay, jẹ́ kí n tètè máa lọ́ngbà yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá mi kìlọ̀ fún ọ, ó take it easy o.
Ẹ ṣe, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ o ṣe gan ṣùgbọ́n.
Kò ní wù mí kó o báyàwó ẹ̀ jà rárá rárá rárá. Gbogbo ohun tó bá ṣe sí ọ pátápátá kò ní wù mí kó o bá jà.
Bàbá, ó dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ kò fi taratara yé o. Mo ní ọ̀rẹ́ mi tó ṣaláìsí tó yẹ kó máa jẹ́ nǹkan tó máa bí nínú. Ó wá sọ pé òun fẹ́ ká ṣe ká pé eléré. Ìyẹn yẹn ló kàn ni. Ẹ ọ̀rọ̀ bí ọ̀rẹ́ mi ṣe kú yẹn kò tiẹ̀ tá lára rárá àtọ́ ẹni tó jẹ́ pé nípa ẹsẹ̀ la fi dọ́lọ́mọ láyé.
Sọrí ìyàwó ẹ̀ tó ń wò yìí, ó nífẹ̀ẹ́ gidigidigidi, ọ̀sì tí ìmọ̀rú èèyàn tó jẹ́.
Èmi náà nífẹ̀ẹ́.
Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì. Ojú àtólé, ojú àtókò.
Ẹ̀yin ẹgbẹ́ mi, mo máa rí yín. Ṣé ò sí o?
Wo ìkìlọ̀ la wá fún ẹ o. Òkété, ọkọ ẹ máa jẹ májèlé lọ́la, tó bá dẹ̀ jẹ́, ó máa kú ni.
Méjèlé bíi báwo? Ẹ dákun ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ́ mi kú.
Bẹ́ẹ̀ kó má bàa jẹ májèlé, àmọ́ o ó bá ti ń lọ síbi iṣẹ́ lọ́la, oúnjẹ tó máa sè fún rí pé ló fomi ẹgbẹ́ sí, torí tó bá jẹ́ kí nǹkan kan má bàa ṣe. Gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o.
Màá ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ẹ ṣé.
Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì.
Tí wọ́n náà wá rí báyìí? Sọ wá rí nípa ti ọ̀rẹ́ ẹ̀ Wálé tó kú, n tó máa jẹ ló yí o.
Ọ̀rẹ́, èwo nílé tó kàn dààmú Robert? Jẹ́ kó fún ẹ ní nǹkan tó lè jẹ náà, tó lè fi step down.
Mo sì máa jẹ nǹkan yẹn, ò kì í ṣe problem, but ọmọlúàbí ló wà wájú mi lọ́wọ́ yìí. Ẹ jẹ́ máa bọ́ ọmọlúàbí fà náà, ok?
Yóò kì í ṣe ọmọlúwàbí, gbogbo wa náà lọmọlúwàbí.
Ok.
Ṣùgbọ́n jẹ́ kó fi nǹkan kan sí tó máa ta, at least tó máa jẹ́ kí ọtí yẹn lè lọ, á lè settle dáadáa sínú ẹ̀.
Gbogbo nǹkan tó bá máa fún mi náà ni màá jẹ. But for now, rọra fi mí lẹ̀ báyìí náà.
Èèyàn kan bọ̀ mí bá sí ọmọ ní láti rí.
Really?
Yeah, hello Yídà.
Oh, tí
Ẹ wo, ṣé o mọ ibi tá a wá lọ́jọ́ yẹn tí mo gbé wá yẹn? Ibẹ̀ náà ni kò wá, mo wà ń bí báyìí. Ẹ wá bá mi bẹ̀, wá bá mi bẹ̀. In fact, mo fẹ́ kó meet èèyàn kan náà wá bá. Ok, ìwọ ṣàfọkàn ẹ balẹ̀ o.
ó máa ṣe ṣìnà tó máa fi kú ni, kí ló dé?
Ọmọ iṣẹ́ wo ni mo gbà? Pẹ̀lú èyí mo fẹ́ settle down ni o.
Ìwọ lè settle down.
Pẹ̀lú gbogbo ìgbà wọn yìí.
Àti ní kò clear kúrò, kò clear kúrò, kò lè fi.
Kémi lọ ayẹ kó lè dúdú.
Báwo?
Ọmọ ọmọ jókòó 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 jókòó.
Alpha, báwo ni? Ta ló ní sa wèrè? Yọ sàkóònù ayé mi. Sà báwo? Ah,
Now, ẹ jẹ́ kí n wá ṣe formal introduction. Oyíndàmọ́lá rẹ̀, ẹ̀yin lójú mi ni o.
okay. Okay.
Bẹ́ẹ̀ láwọn ọ̀rẹ́ mi nìyí, ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, Wálé lorúkọ ẹ̀.
Wow, Uncle Wálé.
Yọ̀ǹkú yọ̀ǹkú kúrò, Ọlọ́run ní jẹ́ ń kú báyìí. Yọ̀ǹkú Wálé lórúkọ mi, yọ ẹ́ yọ ọ̀nkú yọ sa sa ẹ́ ọ̀nkú ò sínú ayé mi.
Ah, no sir, wọ́n tọ́ èmi dáadáa. Nílé wa, àwọn máa ń pọ́n àwọn bàbá ọkọ wa lé ni.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó fẹ́ kó máa pè òun lórúkọ bó ṣe ń pè òun lórúkọ tó lọ́ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni, right hand man mi ni o.
Ó ò lè dájẹ́. Ó mọ̀ kan tí mo tẹ̀ láti sọ, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ́ ń bí lénìí àti wọ́ àtọ̀rẹ́ mi, èmi ni màá rà fún yín. Ọ̀rẹ́ pẹ̀lẹ́, alpha. So kí ni nǹkan tó fẹ́ o? Kí ni o tó bá fẹ́? Gbogbo nǹkan tó bá fẹ́ sọ fún mi, èmi ni màá rà síbi, but o ò lè dájẹ́.
Ṣo fẹ́?
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? No, kí ló ń ṣẹlẹ̀? Mo trust yín ni mo ṣe wá bá yín, mo gbàgbọ́ nu yín ni nàá. Ẹ nǹkan tí mo bá yín sọ, mi ò rí nǹkan kan. Mi sọ fún yín náà, mo ní ọjọ́ tí mo ti rọ́mọ yìí ni mo ti fẹ́ máa mo fẹ́ kó máa rójú mi lójú ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá rọ́kọ ẹ̀ kó máa hate ọkọ ẹ̀. Ẹ bá mi dàgbé sójú ọkọ ẹ̀ kó jẹ́ pé mi ló máa rí tí mò ń sọ nìyẹn. Ẹ bá mi ò rí nǹkan kan. Ẹ pè mí pé kí wọ́n gba nǹkan kan náà. Ẹ pè mí. Ẹ wo, mi ò lè sùn látijọ́ tí mo ti rọ́mọ yẹn o. Ẹ mọ tẹ́ máa ṣe o. Mi ò mọ̀ tó bá yẹ pé ẹ fẹ́ kí n dọ́bù owó yẹn ni màá ṣe gbogbo nǹkan tí mo bá lè ṣe fún yín. Lọ́jọ́ wo? Ọlá ẹ̀ ọlá ẹ̀mí nẹ̀ ẹ̀mí nẹ̀. Tẹ́ bá lè fún mi ní nǹkan yẹn tí mo dẹ̀ yin ọmọ yẹn, tí n bá yin, màá dọ́dọ̀ yín lọ́jọ́ yẹn o. Màá dọ́dọ̀ yín o, Ọlọ́run. Ok, ẹ ṣe. Àwọn yẹn dùn, àwọn yẹn set jù. Ó yà wèrè ni. Mọ̀dé wèrè wo? Ọ̀rẹ́ kan kó gbọ̀n funfun, ó kàn kó ságbọ̀n yín, gbọ̀n funfun náà fi ṣe nǹkan ni. Tí n bá handle ọmọ yẹn lẹ́, tí n bá handle ẹ̀ lẹ́ẹ̀kan, every time, every day, wọ́n máa yin Olúwa lógo, ní ẹ̀yin Olúwa lógo.
Wọ́n tí mo bá ní náà ń jó lórí omi kọ́ ní kí n lọ kérú ẹ̀ wá sẹ́wọ̀n náà rí báyìí.
Ṣé irú yẹn báyìí ni Wálé?
Sọ wá rí tí mo fi sọ pé ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́. Ó mọ̀ pé ẹni tóun bá bí àkọ́bí fún ẹlúwẹ̀ ò lè wà lórí iyẹ̀pẹ̀ yìí. Onírú Wálé ọ̀rẹ́ ẹ̀ ló fi àforíkò, kò fẹ́ kí wọ́n foríkò ni ò jẹ́ kó bí àkọ́bí fún ọ. Ṣé wọ́n náà wá rí pé ó nífẹ̀ẹ́? Mi sọ rí pé ó nífẹ̀ẹ́. Wo Oyinda, fọkọ ẹ̀ mọ́ra, fàmọ́ra fàmọ́ra fàmọ́ra, má bínú, má bínú.
But you know I love you. I don't want to lose you.
I know I Love you too, darling.
Látẹ̀lé lọ, ẹ̀ ní rí kú mọ́, àrùn karùn ò ní wọlé yín, ẹsẹ̀ gírígírí ọmọ ní wọlé aládì, ọmọ mọ̀ wọ́ lọ́dẹ̀dẹ̀ yín, ẹ̀ ní fi lè ṣe àbímọ, ẹ̀ ní bí àbíkú, ẹ̀ ní bí